Tiwa lọ láre zọrin kóyàn fanda, kóyàn fanda nígboro ayé. Tiwa lọ láre zọrin kóyàn fanda, tiwa lọ láre zọrin kóyàn fanda, tiwa lọ láre zọrin kóyàn fanda, kóyàn fanda nígboro ayé. Òrèkèlẹ́wà tó fine tó tún pretty, ṣé ni mo rí ẹ ti márùn mọ́ o, ẹ márùn wọn lọ, ẹ márùn mọ́ o, nígboro ayé. Májà tí ó kì í bẹ́ anybody jà, bọ̀bọ̀ máa já, ìyẹn tó bá dìjà. Májà tí ó kì í bẹ́ anybody jà, bọ̀bọ̀ máa já, ìyẹn tó bá dìjà. Májà tí ó kì í bẹ́ anybody jà, ó bọ̀bọ̀ máa já, ìyẹn tó bá dìjà. Májà tí ó kì í bẹ́ anybody jà, bọ̀bọ̀ máa já, ìyẹn tó bá dìjà. Pẹ̀lú rẹ́sà o, ayé ń lọ. Lórí títí aládà o, ayé ń lọ o, màdé. Tiwa lọ láre zọrin kóyàn fanda, tiwa lọ láre zọrin kóyàn fanda, tiwa lọ láre zọrin kóyàn fanda, kóyàn fanda nígboro ayé. Tiwa lọ láre zọrin kóyàn fanda, tiwa lọ láre zọrin kóyàn fanda, tiwa lọ láre zọrin kóyàn fanda, kóyàn fanda nígboro ayé.
Kẹ́mi, lè tó gbá mi bẹ́ẹ̀ yẹn, ó ti jẹ́ káyà mi já náà.
Ibo lẹ́ ń lọ?
Fẹ́ sáré ra nǹkan bẹ́ẹ̀ yẹn ni.
Ah, mọ́jà ti délé o, ó dẹ̀ ti béèrè yín.
Májà ti wà nílé.
Ó ti wà nílé, ó dẹ̀ ti béèrè yín.
Yé, mo dáràn, mo kú, mo ṣe.
Kí ni mo sọ fún ẹ pé mi ò gbọ́dọ̀ máa ṣáájú ẹ ṣe?
Ẹni pẹ́ gbọ́dọ̀ máa ṣáájú mi délé.
Ọjọ́ tí n bá wá ṣáájú ẹ délé, kí ni mo sọ pé ó máa ṣẹlẹ̀?
Ẹni kú máa pa mí lọ́jọ́ yẹn.
Very good, mo like ẹ pé ó ní memory. Now, ṣé o fẹ́ kú fúnra rẹ ni àbò fẹ́ kí n pa ẹ́ fúnra mi?
Má jẹ́ ojú ẹ, má jẹ́ ń kú ẹjọ́ tó lórí. Nǹkan ọbẹ̀ náà mo ní pé kí n lọ rà. Ìgbà tí mo dẹ̀ ń lọ lójú ọ̀nà ni èèyàn ti sọ fún mi pé ti délé, torí ẹ̀ mo ṣe ń sáré bọ̀. Bẹ́ẹ̀ ni sà.
So nǹkan ọbẹ̀ tó fẹ́ lọ rà gan ò tí ì ráyè ìdọ́jà lọ ra nǹkan ọbẹ̀.
Rárá sà, mi ti.
Ó jáde, ó lọ ṣèṣe kúṣe. Mo jà sí lójú àbí èmi máa jà.
Má jẹ́ mi lọ ṣẹṣẹ kú ṣe nǹkan tá máa jẹ.
Bọ́ sínú bẹ́ẹ̀ kó lọ mú kòbókò ẹ̀ jáde.
Sá.
Tí n bá gbá ẹ létí, tí n bá gbá ẹ létí, máa tẹ̀sẹ̀ lé bọ̀ kó tó bọ̀rọ̀. Mo ní kó lọ mú kòbókò àbórí burúkú yẹ àbórí yẹ yìí. Ó yá, mú kòbókò ẹ̀ jáde fún mi kó lie down. Ìyá ẹ̀, wọ́n ti lọ já pátá àbí? Wọ́n ti lọ já pátá ìyá ẹ̀, ó fẹ́rù mi. Ó tún ní boyfriend máa mú. Àbúrò burúkú ni ẹ. Ó yá, lie down, lie down flat, lie down báyìí. Olórí burúkú ni ẹ, ó fẹ́rù mi, ó fẹ́rù mi, ò ní àlè. Ó yà àlè àbó yà àlè. Wọ́n ṣe fún ẹ àbí wọ́n ṣe fún ẹ? Àbólórí burúkú ni ẹ. Ṣé.
Wo, má bínú Bọ́láńlé, ọkọ mi, jọ torí Ọlọ́run, bá mi bẹ̀ yẹ́ ẹ̀ kó má bínú. Ẹ̀dìẹ tèmi náà ń làágùn, ìyẹn ni ò tí jẹ́ ká mọ̀. Mò ń gbìyànjú, mò ń wá owó yẹn, ó kàn jẹ́ wípé bómi ẹni ìbá tí tò ní wẹ̀ àfi bọ́jú ni. Mò ń wá owó yẹn gbogbo ọ̀nà, kò tí ì bọ́ sí ni. Jọ kàn sọ fún un pé kó fún mi nígbà díẹ̀ sí, ìgbà díẹ̀ ẹ́.
Ìgbà díẹ̀ náà lè máa sọ tẹ́ ṣe sọ ní last time náà nìyẹn, ìgbà díẹ̀, ìgbà díẹ̀. Ọjọ́ wo ló máa wá jẹ́? Bó ti wá bí ẹ̀mẹ́ta ń sìn yìí, kí ni mo fẹ́ wá lọ sọ fún mọ́mì mi báyìí?
Ẹ díẹ̀ mi ń làágùn, ìyẹn ni ò jẹ́ ká mọ̀ ni. Máa wá lágbára ọlọ́ sọ fún yẹ kọ́túnla, sọ fún yẹ pé ọ̀túnla. Ọkọ mi.
Mami.
Kí ló dé? Ta ló ṣe é báyìí?
Ta ni ò bá tún lè jẹ? Ẹ ta ni ò bá tún lè jẹ, mami?
Wo, bá mi jíṣẹ́ fún yẹ lọ́túnla, lágbára Ọlọ́run kò ní yẹ, máa gbìyànjú. Ṣé bá mi sọ fún ọkọ mi.
Mami, ṣó nígbà tí májà bá tó pa mí kẹ́ tó wá mú mi kúrò ńbẹ̀ ni?
Ọkọ mi, Mi ì ní rí ọmọ lágbára Ọlọ́run. Kò ní pa ẹ́, ọkọ mi. Kò ní pa ẹ́ lágbára Ọlọ́run, ò ní kú. Ẹ wo, Ọlọ́run má fàtìjọba síbi tó nira ni. Atọrọjẹ ẹ máa yan bọ̀. Ẹ àlókè mi lẹ́yìn ọ̀run. Ìwọ náà mọ̀ pé ọmọkùnrin ló ń ràn wá lọ́wọ́. Òun nìkan náà la rí tó ń ràn wá lọ́wọ́. Àbí lọ́jọ́ sùúrù ni kò ṣe, ọkọ mi.
Sùúrù, sùúrù, màmí. Orin kan ṣoṣo tẹ máa ń kọ sí mi létí every time lélẹ̀. Ẹ gbà lẹ́ni gbà lọ́la, tójú àwọn ọba fọ́ báyìí ló máa máa wò. Màmí, ó ti sùn mí, ó
Ọlọ́run tẹ̀ ní jẹ́ kójú ẹ̀ fọ́. Ọlọ́run ní jẹ́ kójú fọ́ débi tó máa wò báyìí báyìí. Jẹ́ ká túbọ̀ ṣe sùúrù. Ìwọ náà kó mọ̀ pé ọmọkùnrin ìbúrú jù báyìí lọ tẹ́lẹ̀. Ìwọ lọ́lọ́run àfi ṣe gàrí tirẹ̀ nígbà tá ìfẹ́ra ló ń rò lára ẹ̀ díẹ̀díẹ̀. Ọlọ́run á dẹ̀ túbọ̀ mi gbàkóso ayé ẹ̀ pátá, á fún ní sùúrù. Jọ ọkọ mi, já túbọ̀ faradà sùúrù ṣùgbọ́n.
Tó ń túbọ̀ faradà, màmí. Àwọn ti sún èmi, ọ̀rọ̀ májà ti sún mi, èmi máa para mi sí yín lọ́rùn ni ẹ.
Àlọ́ ní wọn ò ní kú kan bí ò ṣe yíyẹ lágbára Ọlọ́run báwọn kankan ò ní ṣe ọkọ mi. Jẹ́ ṣe sùúrù, jẹ́ ṣe sùúrù, wàá jèrè má jà. Kò sí tún sùúrù ṣe tì.
But ṣùgbọ́n pé tó bá jẹ́ mi nìwọ ni, màá ti gbé májà lọ sọ́dọ̀ àwọn human rights látijọ́ yìí. No, I'm serious. Màá ti gbé lọ sọ́dọ̀ àwọn human rights because láì ṣe punching bag, èní ìnà, ọ̀la ìnà. I mean, why? How do you cope?
Ṣe wà human rights bíi ti báwo? O ṣá mọ̀ pé ọlábàtà májà ló módò mi ṣàn.
Oh.
Yes now.
Okay.
O mọ bí májà ṣe ń tọ́jú èmi àti màmí.
Ló fi wá nù ẹ lé nínú ẹ lọ́la. Àánú ẹ ló ń ṣe mí. Àánú ẹ ló ń ṣe mí because eventually tó bá padà kú, ẹgbẹẹgbẹ̀rún obìnrin ló máa kọjá lórí sàárẹ̀.
Ikú bíi ti báwo?
Okay.
God forbid. Lóun jẹ́ kí n rí ikú kíkú.
Ìgbà wo ni nǹkan kan ò ní padà ṣẹlẹ̀? Because
Nǹkan kò lè ṣe mí, nǹkan kò lè ṣe mí, jọ torí Ọlọ́run. Jọ, èmi kì yóò kí ikú kíkú kan bí kò ṣe yí.
Òní jẹ́ àwí náà ni. Òní jẹ́ àwí ni. Májà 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 májà. Àánú ẹ ṣe mí.
Ìwọ ni mi bá pè.
Àánú ẹ ṣe mí. Lọ para ẹ.
Ọlọ́run jẹ́ kí n kú. Ẹ ṣé, àǹtí Ṣẹwà, aládvice sọnù.
Èmi. Tí bá tún sọ̀rọ̀, pèmí lọ́mọ àlè.
Bẹ́tà. Ṣàṣì lọ síbi tá a lọ àbá lọ mọ́.
Ọ̀yá. Ọ̀yá, já máa lọ. Queen Bee mà nìyẹn. Queen Bee. Ọ̀rẹ́, òbí kìíní ẹ̀ ṣe ń ṣáná, ó ń dán.
Queen Bee.
Ẹ̀yin babes, ṣé wàá okay?
Àwa okay ma.
Ẹ máa gbádùn, kò sí pressure.
Thank you, ma.
Take care.
Ṣe wà? Ṣe wà?
Àǹtí ìkọ́ ní luck ṣá. Wọn ní problem.
Àtọ̀.
Àfi kó máa jáde, kó máa lọ party, kó máa ra wig, kó máa ra aṣọ.
Bọ́ ṣe wà, ṣe wà, ní sùúrù, ní sùúrù. Ọjọ́ wo lèmi náà máa ṣe bí Queen Bee tí màá máa live extravagant life bíi títí wọn?
Ẹ̀ ṣọ life yẹn wùn ẹ̀.
Ó wù mí náà. Ṣé kò wù wọ ni?
Ohun èmi náà bọ̀, bóyá tí májà bá kú ni wọ́n máa.
Ọ̀rọ̀ kú tó sọ látàrọ̀, kí ló ṣẹlẹ̀? Ọlọ́run jẹ́ kí májà kú, àwa náà dẹ̀ ní.
Òótọ́ ọ̀rọ̀ mò ń sọ fún ẹ, òótọ́ ọ̀rọ̀ mò ń sọ fún ẹ.
Mo jẹ́ ká máa lọ, time tí ń lọ o. Mi ì gbọ́dọ̀ pẹ́ dé bí mo ṣe wà.
So many things that is world. Ilé ayé yìí mẹ́wàá ń bẹ. So many things that is world. Yeah.
Kí ló ń ṣe ẹ́ náà, ọmọ ẹlẹ́lẹ̀? Ọmọ ẹlẹ́lẹ̀, ṣó wà? Àbúrò ṣàlẹ̀ wa, àṣìṣà tó ṣọ àlà, àgbà bọ́là, Justin Bieber, àgbà singer, ìwọ gan àgbà ẹlẹ́ ńlá. Kí ló ṣẹlẹ̀, ọmọọba? Àti débi látàárọ̀, ọkọ̀ jókòó bí ẹni tó wá ṣàṣàlátù. Kò já gidi, kò jọ nǹkan kan ni mo fi wọ́ ẹ débi. Èmi máa jà tí ò kì í jà. Ṣé mo wá kéré nu ayé mi? Sọ fún mi.
Ẹ wo Sàmájà, ẹ fi mí lẹ̀ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa lọ. Kò easy now. Ilé yín lẹ gbé mi wá. Ìyàwó yín kọ́?
Kí ló ṣe ẹ́? Kí ló kàn ẹ́ pẹ̀lú ìyàwó? Ah. Kírun tiẹ̀ kó máa lọ. Kí ló ń ṣe ẹ́ náà? Gbójú. Ah. Ṣé irú mi mo máa máa kẹnu? Wèrè wo ló ń wọlé yẹn, ta ni? Ọ báwo ni? Kí ló ṣe? Wá bí? Wá olú. Wèrè ní ẹni ibo lè lọ, ṣó ti kí mi lónìí tẹ́lẹ̀ ni?
Ẹ má bínú. Mo ní kí n má disturb yín ni.
Ìyá.
Ìyá ẹ wo ló busy alábòsí. Ṣòtí wá kàlejò tó wà lórí ìjókòó. Wọ́n ní àpò lórí burúkú ni ẹ́.
Ẹ rọra mà, ṣé wà okay? Ṣé kò sí problem kankan? Ṣé ń gbádùn ara yín?
Hey, make way. Gbá ó dà pé wèrè ni ẹ lọ dúró síta jọ. Kí ló máa ń ṣe àwọn ọmọ iná tán kì í máa ní respect náà? Kí ló máa ń ṣe yín náà? Ẹ máa bẹ̀bẹ̀ fẹ́ wa náà ni. Tá a bá fẹ́ yín tán sì tá a fẹ́ yín dénú ilé. Ẹ máa máa fakọ́ sí i. Oróbìnrin ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn o. Má bínú jàre, ọmọ ẹlẹ́lẹ̀. Alpha, oya, fún mi password ẹ kí n login. Bí mo ṣe bínú yẹn, ara mi ti lé Ọlọ́run.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀ jàre?
Àwọn ilé ìṣe nísìn mọ́, a máa jẹ́ kó di ọjọ́ mi.
Ìwọ àti ta wàá aṣọ lórí burúkú ni wàá aṣọ nígbà tí máa ya pátá ẹ ni.
Nísìn nǹkan tí mo fojú rí nísìn ó ń dẹ́rù bà mí.
Kí ló fojú rí? Ẹ sọ nǹkan tó fojú rí, ó yá, mò ń gbọ́, ó yá, sọ nǹkan tó fojú rí.
Ìyàwó yín kọ́ nìyẹn.
Ìyá ó dà pé lórí wàá máa ya pátá ẹ, kí ló kàn ẹ pẹ̀lú yẹn? Ṣé yẹn ló bá bí ni? Ọ̀gbẹ́ni ṣùgbọ́n ó dà pé wèrè ni ẹ ṣá, máa já pátá ẹ o. Ó yá, máa fọ́kọ̀pù, máa gún ẹlẹ́gbẹ̀ẹ́ wà, wèrè díẹ̀ ni. Gàbó ẹ fún mi jọ, àbí kí ló ṣe lè?
Sìgá.
Ó yá, lórí nǹkan tó lẹ̀ ṣe yẹn, màá make sure pé ó dùn ẹ́.
Ẹ jọ̀ọ́ sẹ́, má jẹ́ kó dùn mí.
Mo máa jẹ́ kó dùn ẹ́.
Má jẹ́ kó dùn.
Màá rí pé ó yá, màá fi kíní mi, màá fi ṣèkà fún ẹ. Màá fi kíní mi ṣèkà fún ẹ fún nǹkan tó ṣe yẹn.
Ẹ jọ̀ọ́, má fi kíní.
Àbí wèrè ṣé èmi mo ṣe máa lagídí kí n tó ṣe login? Fún mi password, ò fẹ́ fún mi password tí màá fi login. Màá fi kíní mi ṣèkà fún ẹ, ó yá, wàá rí i sí.
So many things that is world. Ilé ayé yìí mẹ́wàá ń bẹ. So many things that is world. Yeah. Ilé ayé yìí mẹ́wàá ń bẹ o. The more you look, the less you see. The more you look, the less you see. Oh, the more you look, the less you see. The more you look, the less you see. Oh.
Tiwalọ́lá, dìde jọ wo, ara mi ti kún. Mo fẹ́ yẹ bẹ́ẹ̀ wò, mo fẹ́ fi òkèlè rún bẹ́ẹ̀. Ó yẹ. Kí ni ta ni fẹ́ ṣe tí ń dùn yá ẹ ni? Mo ní mo fẹ́ fòkèlè rún bẹ́ẹ̀, mo fẹ́ yẹ bẹ́ẹ̀ wò, ń béèrè kí ni mo fẹ́ ṣe. Ṣó ló máa gbá ẹ lẹ́nu àbójà wèrè ṣá?
Ọjà mo wà my period náà, ń jẹ́ nǹkan oṣù mi lọ́wọ́.
Kí ló ń jẹ́ òkè ó ń ṣe nǹkan oṣù ẹ̀? Gbà lọ́wọ́ mi.
Ajá, kí ni mo fẹ́ fi lè ṣe mú mọ́ tí ó dẹ̀ mú.
Gbà lọ́wọ́ mi náà jọ. Ṣé wèrè díẹ̀ ni mo ní kò gbà dání? Ó yá, lọ fi fọ gbogbo period tó sọ pé òun ṣe yẹn, lọ fi fọ kó mọ́ ṣáká, kó máa bọ̀, kó wá gàbó wáyé síbi, kó jẹ́ kí n login.
Má jà, mi lè 44 abẹ́ mi.
Sórí ẹ yìí ni mo ní kó lọ fi fọ ó ma. Àbólórí burúkú ni ẹ ní àṣé o mọ̀ pé wọ́n máa ń 44 period ni.
Báwo máa yẹ 44?
Báwo ló ṣe máa ṣe kí nìyẹn? Ẹ ní mò ń gbọ́ nǹkan tó ń sọ, báwo ló máa ṣe kí nìyẹn?
Báwo mo ṣe fẹ́?
Òbókù ẹ wà níbí o, àbólórí burúkú.
Mama lọ, mama Ó ti lọ.
Ó yá, lọ́jọ́. Ẹ ṣé mo máa fún mọ́mí ẹ lówó àbí mi kì í fún wọn lówó? Àbólórí burúkú ni ẹ. Èmi máa sọ fún ẹ pé mo fẹ́ yẹbẹ̀ wò, pé mo fẹ́ gàbọ̀n ayò ń ti Gaza. Ó yá, wèrè ṣá. Wò ìyá ẹ, 3 minutes, wo 3 minutes, 3 minutes ni mo fún ìyá ẹ. Ìyá ẹ tó bá ti bí ìyá ẹ rẹ, after 3 minutes, after 3 minutes, 3 minutes, wọ́n má débi.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n lọ bá ẹ jọ̀ọ́.
Kúrò ọ̀rọ̀ wèrè wo ló ń sọ yẹn? Ó wà pẹ̀lú boyfriend ẹ̀, ó sọ pé ó fẹ́ lọ bá májà kan. Májà wèrè wo bóòwù kójà ṣáà wá fọ́ ni.
Ọ̀rẹ́ mi, o ò dẹ̀ gbà mí kí abígbó owó agbára wo leléyìí.
Ìfẹ́ mọ̀ ṣàìmí má jà.
Ẹ wò, èmi ò fẹ́ wàhálà o. Ẹ mọ̀ pé ó ní wàhálà ni máa jẹ́, jẹ́ kó lọ bá o. Ẹ mọ̀ pé òbẹ́ nìkan jà tọwọ́ bá gbára lójú ni máa jà. Ẹ jẹ́ kó lọ bá máa jà, mi fẹ́ wàhálà o.
Ìyá mi ń dúró.
Ọlọ́run sẹ̀, ọjọ́ kan ó máa set láàrin àwọn àti májà.
Ìwọ ló ń fọ́, ìwọ ló ń fọ́, ìwọ ni lọ́jọ́ kan kó máa set. Tó bá set ń ṣe ṣáà wá fọ́ ni. Ọmọ ààrẹ tó dey blow with you, èmi ti ń boil o. Èmi ti ń boil o.
Ọmọ ìyá mi.
Ó ti ń ṣe wèrè ju o.
Ọmọ ìyá mi, ọmọ ìyá mi, no be now, no be now.
Set now now, everybody go collect.
He go collect, májà.
Ẹ calm down, ẹ mọ má jà dáadáa, ẹ calm down o. Mi fẹ́ wàhálà, ẹ jọ̀ọ́.
Ọmọ ìyá mi, wọ́n ló ń fọ́ o.
Wá, ṣe mo ti toast àbí mi ò toast ẹ? Ṣé mi sọ fún ẹ pé tí n bá ti toast ẹ, mi gbọ́dọ̀ rí ẹ pẹ̀lẹ́ anybody mọ́?
Máa tẹ̀lé mi lọlé, mo lọ gba pátá ń di àbórí ìyá ẹ yìí. Àbólórí burúkú ni ẹ.
Ó ti yé mi, ó ti yé mi. Ah, o ṣáà ti rí nǹkan tó ń ṣe, o ṣáà ti rí.
Ah, ẹ ṣáà calm down, jọ̀ọ́, tó ẹ mọ̀ pé má jà wọ́n
Ó ti yé mi. Ọmọ, ó ti yé mi, ó ti yé mi, o ṣáà ń rí. Ìwọ ló wá. Ok.
Ẹ mọ̀ má jà.
Mo ti fún un. Ṣó ti pẹ́? Ṣé kò jẹ́?
Ó ti ẹ̀ dá mo bá yín, mo bá yín. Ó dà báyìí, ó dà báyìí. Níbo ló dà?
Má já ọkọ tiwa lóró wọn ṣe.
Nígbà tí ọkọ tiwa rán ẹ ṣe, ṣé ó dágbére fún mi kó tó kúrò nílé?
Ẹ̀wẹ̀, má bínú, àní pẹ́ dé.
Wo wo wo, ọ̀rọ̀ wo, ọ̀rọ̀ tiẹ̀ wà, ọ̀rọ̀ wà kí n má fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ṣé wọn pọ́lọ́rọ̀ ni wà àti Aṣákì? Ó dẹ̀ ti ń tẹ̀ mí mọ́lẹ̀ báyìí sí mi ò sọ nǹkan kan. Lọ́ọ́ kìlọ̀ fún mi tó ti ń gbọ́ o, kó bá mi gbé owó àjọ mi tó mo dájọ́ sí lọ́wọ́.
Kí ló kọ́ mi pẹ̀lú àjọ sọ fún mi pé ẹ̀ ń dájọ́ sí wọn lọ́wọ́ tẹ́lẹ̀?
Ẹ títí màá sọ fún ẹ tẹ́lẹ̀, ìgbà tí mo sọ fún ẹ nǹkan. No, tí mo sọ fún ẹ kò dáa.
Tí bá ti dé mọ́.
Lọ́rùn lóde wo ọ̀rọ̀ kan tiẹ̀ wà tó wà important.
Ohun kí sílẹ̀ lè báyìí sí.
Kí ọmọ sí ẹ ń farabalẹ̀, kó tó máa rí ẹ ń farabalẹ̀. Ṣé o ti ọ̀rọ̀ tí mo sọ ìrora láti mo lámọ́jú ni? Ó dẹ̀ ìfà ó ń kọ́ mi lómi ó gánà mi báyìí ni mo fẹ́ rọ̀ fún ẹ so that màá really wà relieved.
Mo ń gbọ́ yé sọ̀rọ̀ kíákíá. Ó ti tó, ó ti tó, bọ̀dá mi, ẹjọ́ nítorí Ọlọ́run. Ṣé wọ́n wà láyẹn? Ẹjọ́, ẹ bá mi gbàdúrà sí Ọlọ́run jẹ́ ara burú. Ọ̀rọ̀ ìyá Ṣákì kó tó bá wọ̀nyí ní kẹ̀kẹ́ fún ẹ bá pa wọ́n, ẹ bá wọn yàn sí wọn, ẹ bá wọn ṣògùn sí wọn, ẹjọ́ nítorí Ọlọ́run àti pẹ́lẹ́ ẹjọ́
ní. Ọmọ ní ògùn kẹ́tẹ̀ gbọ́n mo lè ṣe nǹkan fún ìyá Ṣákì alọ́ wa ń kọ́.
Kí ló tẹ pé náà? That was not our plans.
Yes, Ọlọ́run má bínú.
Ah, ó ga o.
Ṣé wà? Ṣé I'm going to miss you? I swear to God.
I miss you too, please. Jọ̀ọ́ nítorí Ọlọ́run bá mi tọ́jú ààrẹ Ọlọ́run mo fi bẹ́ẹ̀ má lè padà wá síbí báyìí mọ́.
Mi lè padà.
Má padà wá sílùú
Mo promise mi ní padà, baby. I love you. I love you too. Yeah!
La ilaha illallah. Hey! La ilaha illallah. Ha.
Mo ń dà tó bẹ̀rẹ̀ nìyẹn. Ta ni?
Gbà tó o bá fẹ́ mi ìfẹ́ lówó mọ́ o.
Mú méjì.
Mi lè fọ́n jù yìí lọ o. Gba ọ̀kan yìí o.
Jẹ́ kó pé méjì. Mo ò lè gbà lọ́wọ́ ẹ̀ nǹkan tó mọ ni.
Ẹ sọ̀rọ̀ tó ti ẹ ó jẹ́ exercise. Exercise.
Mú méjì wá. Tọ́lẹ̀! Respect!
Tọ́lẹ̀.
Tọ́lẹ̀!
Tọ́lẹ̀.
Padà! Ó máa fa ìtẹ́ níbi tó lọ ẹ. Pẹ̀lú fa ìtẹ́ ẹ kẹ̀. Á fa débi tó lọ ẹ.
Orí ìjà ẹ yìí.
Maja, ọmọ, you don fuck up for this one wey you do o. Ọmọ yẹn kú ọmọ ìyá mi. Ọmọ yẹn kú ọmọ ìyá mi. Wo lọ́wọ́ wo kò tí ì rà yá ẹ̀ka àwọn ọlọ́pàá ti dé mi Ókè má Ó bẹ́ẹ̀ ló jẹ́ kó kú
Kò sí nǹkan tí ìyá yín bẹ́ẹ̀ ṣe. Ó nígbà tó bẹ́ẹ̀. Ó nígbà tó bẹ́ẹ̀.
Wo kò jẹ́ ìtọ́jú tí bàbá yìí. Ọlọ́pàá ti dé mi tán àtẹ̀ kọ́kọ́ lé lé.
Ìyá ò lẹ́ni yẹ o. Kò sí nǹkan tí ìyá yín bẹ́ẹ̀ ṣe.
Májà, májà, ọmọ yẹn kú ọmọ ìyá mi.
Májà!
Májà!
Májà kí ló dé?
Ẹ jẹ́ hospital. Bàbá ẹ̀ gún mi gan, má jẹ́ kú báyìí.
O lè kú. Ọmọ ìyá mi ò lè kú. O lè kú sẹ́lẹ̀.
Ìjà yín ẹ lọ fọ́ ọlọ́pàá.
Sọ́kọ̀ sọ́kọ̀, ẹjọ́ torí Olúwa, ẹjọ́ ẹjọ́, ẹ má gbé wọn lọ.
Ee, wèrè wo ló wá pè ẹ́?
Májà.
Wèrè wo ló wá pè ẹ́?
Májà.
Májà ti jà. Mo ti pa àwọn ọlọ́pàá, wọn ti ń bọ̀ wá gbọ́ ti ṣe tipẹ́. Eléyìí ló máa fi ṣàṣẹ wọn. Mo ti pa àwọn òkú.
Dúró náà, Tiwalọ́lá, ṣó ń gbọ́n sí ni àbó ń gọ̀ sí? Ṣé o mọ̀ pé tó bá mú májà lọ sí police station, opportunity ni fún wọn láti sá kúrò nílé? Àbó òró dáadáa ni.
Wọ́n ti dé tán báyìí. Mẹ́ta lè lé.
Ìwọ, ìwọ,
O lè kú sẹ́. O lè kú sẹ́.
Òrèké lẹ́wà tó fine tó tún pretty.
₦5 million check ni ẹ kó bá mi gbà.
₦5 million. Fẹ́mi Razor. Pẹ̀lú gbogbo atótónu mi látàtàárọ̀ tó iye tẹ́rí drop lélẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ sọ̀rọ̀ ni.
Àìwò làbọ̀rọ̀ sọ pé káwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n fẹ́ máa rí dínkù mi lójú wọn ni o fẹ́ kó máa yẹ̀yẹ́ mi, o fẹ́ kọ́ rò pé mi ò tó ń ṣe ni. Ah, Razor, come on. Mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni nà án. O ò tí mọ kọ́rọ̀ tó máa jẹ́, o mọ̀ bóyá funfun ni bóyá dúdú ni. Mọ́rùbá mi lè mú dúdú jáde fún ẹ láéláé. Máa tọ́jú ẹ chílà kó bá mi lò yẹn ná.
Ẹ máa tọ́jú mi.
Yeah.
Ṣẹ́yìn tẹ́ fẹ́ tọ́jú mi náà lélẹ̀. Sátidé tó bá máa dà, ṣe bá ti Jímọ̀ la máa ti mọ̀. Kò yẹ kí n nírú yín kí n tún máa rárùn owó náà.
Máa embarrass mi lójú àwọn ọ̀rẹ́ ẹ̀ náà. Lórí wò ó, iṣẹ́ tí mò ń lé tó bá fi lè tẹ̀ mí lọ́wọ́, màá máa over tọ́jú ẹ̀. Ọlọ́run bàbá ẹ jẹ́.
Really?
Ẹ̀.
Okay. Oh, all right. No problem.
Ẹ sure.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé gan, thank you so much.
Thank you. Ẹ ká ìjàre, ẹ jẹ́ kí n ṣe tó 10, 15 million naira kí ẹ tó máa dúpẹ́.
Àbí o.
Oh, all right, babe. Mo ní meeting kan tí mo fẹ́ lọ attend. Tó bá ti dalẹ́ màá wá. Okay?
Ah, wo alẹ́ yẹn ò ṣú ọ o. Bọ̀ pè mí kó tó máa bọ̀.
Ah, it's okay. Ah, ṣé màá wá láìpẹ́ ẹ nìyẹn? Nígbà tí o ṣe pórí mi ò pé mo máa seek consent ẹ kí n tó wá náà.
Yeah.
Tó bá fẹ́ kí n wá, fine. Tó bá dẹ̀ fẹ́, Mi ò ní choice.
Why won't I?
All right, jẹ́ gbọ́.
All right, baby.
Take care. All right, boss. Yeah. So, Kenny, nice and Okay.
Ẹ ṣé o.
Yeah, no problem.
Take care.
Yeah.
This guy is so in love.
Which love?
Ṣé kò try me?
₦5 million. Ẹ̀rí pó kéré ni.
Come on. Come on. That's a lot. Exactly. The least you could do is to be appreciative.
Èèyàn tó níyàwó nílé tó tún lọ́mọ ni o.
Àwọn náà máa tó ẹ o.
Èèyàn kan ló rán wá síbí báyìí. Wọ́n pè, ṣé wọ́n fìwé pè?
Be appreciative. Come on.
Ọgbọ́n koríko tẹ́ni tí wọ́n bá tẹ̀lé kò ìṣẹ́ àtẹ̀gbé ni.
Kí ló dé, kí ni?
Ikọ̀ mi gbẹ́jà ńlá. Mo gbé nǹkan gidi gbà. Mo ṣe ọmọ kan, ọmọ ńlá ni.
Ọmọ ńlá.
Gbà bí mo ṣe sọ fún ẹ. Ṣé mo ti wá rè sọ?
Tí wàá rè sọ̀kan náà.
Tiwa Razor kan náà. The popular one, the big girl, the sweet girl.
Báwo lè ṣe múlẹ̀ ti pàdé?
Ọlọ́run ni.
Ìwọ bọ̀bọ̀ yìí, ó ti ń rìnrìn kan tí mo kò yé mi o, ó ti ń rìnrìn o.
Ó ti fọ́ fún mi bàjẹ́, ó lá mi, Ó kó mi jẹ, ó jó mi, èmi gan mo súnmọ́ Ọlọ́run.
James, James, tó sọ pé mi ẹ̀ gbé. Ẹja yẹn pọ̀ gan-an.
Èmi náà mọ̀.
Àyìn tó ń jẹun kánú ló ń gbèrú yẹn.
Mo ti ń torí ẹ̀ lọ gym. Bó ṣe wà yẹn, Ọlọ́run ọba ń gbọ́. Mo ń ronú pé mo lè sọ díyàwó kejì ṣá. Ọlọ́run, mo láìkí ẹ bá jẹ.
Ìyẹn lọ fà.
Ó lọ fà. Mo fẹ́ kémi àti ẹ náà lọ fà ni. Kí mi kú oríire ẹja ńlá nígbà.
Ṣé ni mo rí ẹ tí gbogbo ara mi mi títí? Àníkọ́ Ọlọ́run má jẹ́ kárí liability. There must be accountability fún ability.
So tired.
Ẹ máa rún mọ́ o, ẹ máa rún wọn lọ. Ẹ máa rún mọ́.
Oh God, I really enjoyed myself today. Me too. Mo pẹ́ really enjoy ara yín.
Of course. I did. I enjoyed myself. I don't know about you.
I did. Ṣé ìwọ? Àbọ̀ wá bá lọ rẹ̀. Ṣẹ̀wà, o ṣọ́ pé boyfriend ẹ ni bọ̀bọ̀ Bánjí yẹn truly?
Banji.
Yeah.
Yes, it's my new fish. In fact, mo ń yọjẹ lọ́wọ́ díẹ̀díẹ̀díẹ̀ ni.
Oh.
Yeah.
Really? That's good. Tí bá wá sọ fún ẹ pé ayé nílò ẹ̀ ńkọ́? Yeah.
Rẹ́sọ̀ má ṣe yẹn náà, mo ṣe pàdé bọ̀bọ́ yìí ni.
Oh, I see. But Ṣẹ̀wà, ó mọ̀ pé ìwọ ò lè lo bọ̀bọ́ yẹn judiciously tẹ́mi máa ṣe. Ó máa waste ẹ̀ ní now. Mi ì dẹ̀ ní fẹ́ kó waste bọ̀bọ́ yẹn. Àbí kí n fi razor gbà ní?
Ah, rárá, no. Ah, kò tí lè dé level yẹn. Kò lè tó level yẹn rárá. You can have him to yourself.
Hey, just like that. Kí ni tiẹ̀ ń bẹ̀? Ó lóun ti filẹ̀ fún.
Sorry o.
Àtàyà o.
Sorry.
Wo ọ̀rẹ́ mi, má jẹ́ kó kó sí wa láàrin. You know I will do anything for you too. And I owe you, okay? That's my friend. Shewa baby, I love you so much.
Yeah, we love you too. Yeah, I love
Kí ló ṣẹlẹ̀? Kí ni titi yín? Kí ló kọ́ yìí?
We love you too.
Hi, darling. Yeah, ọ̀rẹ́ Tiwalọ́lá, ó máa ń pè mí.
Ẹ̀ go and see her now, àbí?
Yeah, ó ní kémi àtòun ríra and I don't understand.
Ó ní Razor lòun fẹ́ rí ẹ, mo dẹ̀ ní kó lọ rí. It's simple now. Ah.
Seems you're not getting it. Ó ní kémi àtòun ríra, àdẹ kí n ṣe ọlọ́rọ̀, so there's no point.
Nothing is wrong. Just go to see her. Go and see her. Please, ó dàbọ̀ jọ̀ọ́.
Ó tí àwọn Lánrè bá dé, sọ fún wọn pé mo ti wá bí mo dẹ̀ ti lọ.
Alright, sir, no problem. But sir, ṣé tó bá order fún anything, ṣé kí n fún ọ?
Yeah, of course. And put it on my bill. Tí ọ̀nà bá fẹ́ nǹkan kan, ó lè.
Ah, yes, sir. Ẹ ṣé gan, sir.
All right. You take care.
Yeah, sir. Ṣé gan, sir.
Yeah.
Ẹ kú gbogbo ìgbà mi, a kú máa ju yín ṣe.
Àṣẹ, àṣẹ. Èso ọmọ mi láfíà.
Èmi nìyẹn, bàbá.
Ojú ò ní tì ọ́.
Àṣẹ, àṣẹ. Bàbá, ó ní ẹja kan tí àwọn mi ṣẹ̀ṣẹ̀ gbé. Mo fẹ́ kẹ́ bá mi check ẹ̀ bóyá ó wọná.
Rẹ́sọ̀, rẹ́sọ̀, rẹ́sọ̀.
Bàbá o.
Ẹ gbà kọ́ dákọ̀ rẹ̀ sí.
Okay.
Dákọ̀ rẹ̀ sí. Kájú ó kárakiri kó lugbájé, kéèrè ó kárakiri kó lágbè yẹ̀bá, kó mùjó onú ẹ̀ mẹ́sẹ̀ agangan kíle kíle kíle. Bọ́rọ̀ bá bẹ́ja, tọ́rọ̀ bá bákàn, tó bá ṣogún ọdún láyé, tákàn ni ó máa ṣẹ́. Òṣùwọ̀n rẹ̀ kún fọ́fọ́, ó tẹ̀wọ̀n, ó gbé wọ̀n, kádàrá rẹ̀ sì tutù pẹ̀sẹ̀.
Correct. Bàbá, kẹ́ẹ̀dẹ̀ máa wo ara fún mi náà ni mo ṣe ní pé bọ́bọ́ yẹn mo gbọ́dọ̀ balẹ̀.
Ìfura tí wọ́n pè lóògùn àgbà náà nù.
Ó yá, ẹ jẹ́ ká ṣiṣẹ́ razor fún.
Ká ṣiṣẹ́ razor fún.
Ká ṣe kinní òun fún.
Ẹ ká ṣe fún.
Kí ló kọ rẹ̀?
Bánjí ni bàbá.
Bánjí. Ta ló sùn kẹ́ ẹ Bánjí o? Agbégbá dúdú afágbé, àfìyí wìnì wìnì tẹ́kùn láyà, agbégbá erè fòjòlá, lékèlékè ló gbégbá tiẹ̀ ló gbọ̀nà ẹ̀ ń pé. Bánjí o, Bánjí o, takẹsẹ níṣọ láwùjọ o. Gbogbo ọ̀rọ̀ tí Rẹ́sọ̀ bá ti bọ́ ọ sọ, ọ gbọ́dọ̀ kọ̀. Abẹ́rẹ́ kì í kọ́ wọn aṣọ, kọ́ńkọ́ńkọ́ kì í kọ́ wọn odò, atare kì í kéré kó má ṣòro lé bàbá ẹ̀. Gbogbo tó bá ti bọ́ ọ sọ, àṣẹ ti gùn bó ṣe rí nù.
Honestly, ọ̀rẹ́ wa nífẹ̀ẹ́ yín gan-an.
Really?
In fact, ojoojúmọ́ ló máa ń jọ̀rọ̀ yín lẹ́nu. I go love you. Ọlọ́run ò ní paná ìfẹ́ yín o. Ẹ̀yin méjèèjì ò ní yára yín. Èṣù ò dẹ̀ ní yá yín.
Thank you so much, girls. Ẹ ṣé, mo dúpẹ́ pọ̀. Ṣé rí ìfẹ́ tẹ̀ sọ yẹn? A máa legalize it very soon. Mo máa fẹ́ ní ṣùlọ́kà.
Ẹ dẹ̀ máa bára yín kalẹ̀.
Amen. Thank you so much. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Tẹ́ni, wọ́n send account number sí mi. Màá send ₦2 million sí ẹ kẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta kù.
Oh, again. Thank you. Thank you so much. Ẹ ṣé gan sa.
Kò tó nǹkan, ẹ̀yin lẹ́ ń bá mi tọ́jú ìyàwó mi náà. Ibi tí life mi wà rèé. Níbi ìjẹ́ kí mi tẹ̀lé wa.
Okay.
Ẹ jọ.
Hey, girls.
Ẹ 2 minutes kẹ ẹ fún few hours.
Yes, be nice. Eléyìí ti fara kó rí sùn. Gbogbo ara ẹ̀ báyìí ló máa ṣẹ̀jẹ̀.
Babe, now, just tell me. Please, just seriously.
Kún bá wo. Wo, calm down.
Má ṣe báyìí.
Ní sùúrù, ah, baby, calm down. Nǹkan kan bother mind mi, mo dẹ̀ fẹ́ bá ẹ sọ. Gbogbo èyí tó ń ṣe ìyẹn kọ́ ló kàn.
Wàá bá mi sọ̀rọ̀ gbogbo tó bá fẹ́ sọ tó jẹ́ àparí ilé tó yọ.
Baby, stop it! Ah, stop! Kí ló tara ń gbọ̀n báyìí? Kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó wá important. Ah, wá tiẹ̀ ṣe pay attention now.
Okay. Kí ni kan tó fẹ́ bá mi sọ?
There's this business tí mo fẹ́ ṣe. You know. Babe! Ah! Bó ló ń wò náà?
Ń gbọ́ ẹ̀ gbogbo ara.
Oh, listen sí mi, baby.
Gbogbo ara mi, ọpọlọ mi, etí mi, ọ̀dọ̀ ẹ ló wà.
Good. That's better. So there's this business tí mo fẹ́ ṣe.
Very good.
Mo dẹ̀ máa need help ẹ. You know, I'm tired of sitting at home doing nothing. Do you understand? And kò ń ṣe every time ni màá máa béèrè owó lọ́wọ́ ẹ̀. So máa need the help ẹ.
Ayé mi ti bàjẹ́ lọ́dọ̀ ẹ Ọlọ́run. Ìwọ ni mò ń wò. Ó ló fẹ́ ṣe business, but it's a good idea actually.
Thank you.
Yeah. So èló ló máa cost ẹ?
Actually, with the logistics, it will be more than 50 million. Yeah, it will be more than 50 million naira.
That's a lot.
But má stress ara ẹ, tí bá lè be 50 million naira, that will be okay for me.
Ìyẹn pọ̀ o.
So o lè ṣe?
Bá ti yẹ pé mo ṣí èrè, má ṣe fún ẹ, come on. Oh, iyekíye tó bá ń kó fẹ́ máa fún ẹ, kò sí nǹkan kan tí mi ò lè ṣe fún ẹ.
That's it. Thank you.
I'll see what I can do. Come on, for me little time. Eh?
Little time, báwo?
Fún mi little time, jọ. Jọ, fún mi little time.
For how long?
Eh?
For how long?
Very soon, má worry. I'll do something about it.
Okay.
Jọ, tó yọ lọ. Ṣé bí mo ṣe wà yìí, mi ò wá ọ̀rá ìtorí.
Kí ló ṣe?
Jọ, kànjí yẹn ti fẹ́ pa mí. Ó ti ṣọwọ́ kan.
Stop, jọ, kó kóra ẹ lọ. Kànjí fẹ́ pa ẹ́. Kí wàá ní kí n ṣe sí i? Wo, mo ò tí lè ṣe anything for now. Tó bá ti fún mi lówó tí mo béèrè, then you can do whatever you want to do. And calm down now. Ó ní style kan tí mo jí ṣẹ̀ṣẹ̀ kọ́ mi. Don't worry, máa gbé ẹ débẹ̀. Gbogbo ibi tá a dé rí yẹn, a máa dé bẹ̀.
Ó ṣe kọ́ style tuntun. Ah, ó wá fẹ́ fi yẹn jẹ mí. Wàá ṣe style yẹn lé ní jọ tó yọ lọ. Wàá fún mi ṣe, ara mi ti kún.
Mo fi pamọ́ fún ẹni náà, nǹkan tá a bá fi pamọ́ ló máa ń.
Má fi pamọ́ lọ fún mi, come on. Ara mi ti kún ju gbogbo tó ń
Baby, stop, stop. Táwọn ẹ bá ti kún,
Lọ sọ́dọ̀ ìyàwó ẹ̀ náà. Ó ṣàníyàwó nílé and I know she can never resist you.
Fòun lẹ̀ jọ, fòun lẹ̀. Jọjọ, ó dà jẹ́ kí n tiẹ̀ fẹnu fídíò.
Kí ló fẹ́ fẹ́ ní fídíò?
Ṣoṣo orí ẹ̀. Kí n fẹnu fídíò ṣoṣo orí ẹ̀.
Ṣé o ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni? Alájẹbọ̀pọ̀.
Àjọ baby.
O lè ṣe anything jọ, ó mọ̀ náà, owó ló máa ń ginger razor. Without money, there is no talk. Má worry, ṣòro tó yẹn bá ti tẹ̀ mí lọ́wọ́, a máa ṣe anything tó bá fẹ́ ṣe, okay?
I'll get money.
Ó ṣé o, ọkọ mi Àríkẹ́.
Yes, ma.
Ọmọ olówó òdùrú.
Yes, ma.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ wàá kú máa rí ṣe, rírí ṣe ò ní dúró lágbára Ọlọ́run ọba. Ó dẹ̀ ní rólùdé náà, Ọlọ́run máa bá mi wà pẹ̀lú ẹ̀, ọkọ mi.
Ẹhẹ́, màmí, báwo dẹ̀ ni? Ṣé ń gbúrò alákọ̀rí bọ̀bọ́ yẹn?
Ṣé májà? Ó mà ṣì wà ń bẹ̀ o, ó sì wà ń bẹ̀. Petition tó ń kọ bá ń bẹ̀ lóríṣiríṣi ló jẹ́ kó pẹ́ ń bẹ̀. Kódà àwọn èèyàn kàn kọ petition lóríṣiríṣi, gbogbo wà bàjẹ́ tó ti wù náà kọ petition lé lórí lóríṣiríṣi tó jẹ́ kó ṣì. Kódà àánú ẹ̀ tí ẹ̀ ń ṣe mí. Àánú kúnlẹ̀ abiyamọ ń ṣe mí.
Ẹ wo màmí, ẹ má kànú májà, èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń jẹ. Ká ní kò ń ṣe pé ẹ̀wọ̀n tí májà lọ ni. Ṣé rò pé mi máa rògò tèmi lọ ni? Ẹ̀yin ò rò bẹ́ẹ̀.
Tó mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ṣeun, ṣùgbọ́n ó ṣe ò ṣe bó ti ṣe fún wa rí.
Kí ló ṣe?
Ó ti ṣe dáadáa fún wa rí.
Ẹ wo màmí, ẹ gbàgbé gbogbo nǹkan tó ti ṣe fún wa, ṣó tó yìí tèmi ṣe fún yín sí.
Ó dáa.
Hello, baba.
Owó tabua, owó tó pọ̀ tí ò níye ń bẹ lọ́wọ́ ọmọkùnrin òun báyìí báwọn ayé ti fi hàn mí nù. Ó wá kù sí ẹ lọ́wọ́ bọ́ ti gbà á, nítorí ẹran tó ká bá fẹnu sọ ẹnu ọ̀ká ní kú sí àmúwà báyìí lẹkùn mẹ́ran, ẹkùn kì í jẹran ọ̀kà sí. Ọwọ́ rẹ ló kù sí o, àṣẹ ń bẹ lẹ́nu rẹ kó o sì lò ó kó gbà á.
Ok, ẹ ṣé gan, máa get back sí yín.
Bọ́ ti jẹ́nu.
Hey, baby.
Hello, babe. Níbo lo wà?
Mo lọ bá ọ̀gá mi gba owó kan bì kan mú.
Má wàá gbé lọ síbì kankan mọ́, ọ̀dọ̀ èmi Razor ni kò máa gbówó yẹn bọ̀.
Kí ló sọ?
Bẹ́ẹ̀ ni, toró di àṣẹ àbátálágẹmọ bá dá.
All right, baby, I'm sorry. Ibo ló wà? Jẹ́ kí n máa gbé bọ̀ wọ́n sìn. Ah, okay. Máa dọ́dọ̀ ẹ̀ láìpẹ́ yìí, má bínú o, máa rush dọ́dọ̀ ẹ̀ nísinsìnyí. All right, darling, love you. I got it.
Tiwa! Tiwa! Tiwa, come now.
Hi there.
Hi, sir.
Ṣé wàá okay? Hey, baby.
Orékelẹ́wà tó fine tó pretty. Ṣé ni mo rí ẹ tí gbogbo ara mi mi títí? Àníkọ́ lárùn má jẹ́ kárí liability. There must be accountability fún ability.
Kí ló dé tó ń sweat báyìí?
Who knows?
Kí wá ní nǹkan tó gbé dání wọlé yẹn?
Looks like money, obviously.
Eh?
Yeah. Wow. Then, but kí ni èyí tó ń ṣe? Ṣé òun mẹni tó ń bá dì ní?
Ah,
Abeg. Joke ṣá.
Wàhálà ńlá leléyìí o, báwo ló ṣe ṣe é?
Kò yé mi náà. Ọlọ́run, àtijọ́ tí mo ti ń fi àwo òyìnbó jẹun kò fọ́ mọ́ mi lọ́wọ́ rí. Ó dàbí nǹkan ọmọ Razor yẹn ló ṣẹ́ fún mi ni.
Mo dẹ̀ kìlọ̀ fún ẹ o, mo sọ fún ẹ pé ṣé ẹ̀mí ẹ̀ gbé torí pé iná lọmọ yìí kò ṣeé fi ṣeré.
But I love her.
Love? Ó rò bẹ́ẹ̀.
Mo mọ bẹ́ẹ̀ ni.
Ọ̀gá ẹ̀ tí ń fọlọ́pàá wá ìkiri ń sìn, kí la fẹ́ ṣe sí?
Wọ́n ti already ní kí n report sí state CID.
State CID? Ah!
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Máa lọ náà ni. Àbí kí ni mo fẹ́ ṣe? Máa lọ fèsì ẹ̀ ni. Àgbélébùú mi ni ó di dandan kí n gbé.
Oh God, I'm speechless.
Mr. James, ẹ gbọ́ wọn nípa ẹgbówó wá sọ́dọ̀ mi.
Rárá o,
Mi ò gbowó wá sọ́dọ̀ yín o. Ah, mi ò gbowó wá. Ta ló sọ bẹ́ẹ̀?
Mr. Man, are you okay at all? Ṣòro bí eré la wá ṣe níbí báyìí ni? Ṣé bó sọ pé madam mi ò gbé owó fún the last time ta interrogate ẹ? So why you now changing it?
Mo sọ fún yín pé mo kàn gbọ́dọ̀ wọn kọjá, mo dẹ̀ kí wọn.
Ó sọ fún àpò kan gba ọ̀dọ̀ wọn kọjá.
Mo kàn ṣe hi, àwọn náà dẹ̀ ṣe hi, mo dẹ̀ lọ, mi gbowó lọ fún wọn.
I wonder. Officer, ṣe ti wá rí clearly pé man yẹn ó ti fẹ́ máa ní mental problem? 'Cause I don't get it. Mr. James, for the very last time, ṣe gbówó wá sọ́dọ̀ mi?
No. No, no.
Ọ̀gá ọlọ́pàá, I think I've honored you enough.
Yeah, sure. In fact, ẹ tẹ̀ ti try. Mo bẹ̀ yín ni mo máa bẹ̀ kẹ́ má bínú. Ẹ ṣáà mọ̀, iṣẹ́ tiwa là ń ṣe.
Of course.
Ọ̀rẹ́ aráàlú dẹ̀ ni wa. Ọ̀rọ̀ tí òun sọ ló fa invitation tí a fi invite yín. Inú mi dẹnu pé jẹ́ wa. Ẹ má bínú pa stress yín.
No problem at all.
No problem. Ẹ ṣé gan.
Sorry, can I take my leave now?
Sure, you can. And madam, tí anything bá wà, a máa get back sí yín.
Sure, no problem about that.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Oh, thank you so much. Do have a great day.
No problem. And you too, madam. Thank you. Anything bá wà, a máa kàn sí yín. Mr. Man, ṣé ohun ẹ̀ kò ṣẹ̀wọ̀n ni? Kò wọ́n ẹ̀ kò ṣẹ̀wọ̀n. Now, for the last time, ta lẹni tí yóò gbé owó company fún?
Ẹni tó jáde bí báyìí sísìn ni mo gbówó fún wọn sọ.
Are you mad? Ṣó fi pa ṣe níbí báyìí ni? Oh, ó fi pèrè la wá ṣe ń bí báyìí. Ó kàn wọ̀ ẹ́ kó kọ̀ lọ́sẹ̀ wá bí? Mo dẹ̀ promise ẹ̀ wọ́n ló máa kú sí. Officer!
Ẹ tó jáde bí báyìí ló gba owó lọ́wọ́ mi mú.
Really?
Yes.
Má worry, ó máa sọ yẹn tó bá dẹ́wọ̀n. Officer!
Ẹ ṣé gan, bàbá.
Ọ̀kárẹ̀.
Mo dúpẹ́ o. Ṣe rí bí bọ̀bọ̀ yẹn ṣe fojú kan mi báyìí? Ṣé ni gbogbo ara ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní gbọ̀n pìpìpìpì. Àfi bíi pé kò tí ì rí mi rí tẹ́lẹ̀. Gbogbo ọ̀rọ̀ ẹnu ẹ̀ ń ṣe ló change. Ọlọ́run.
Ẹnìkan kì í fọ̀rọ̀ pápá bí ẹja. Àìfọ̀rọ̀ odò bàfẹ́. Gbogbo igi télégbèdé bá fọwọ́ bà, dídún ló máa dún. Tiwa lọ́lá rẹ sọ, gbogbo ń tọ́ ọba ṣe báyọ̀ dà sí gbé ni.
Ah, bàbá, bẹ́ẹ̀ sì yín rí.
Àmọ́ ó yẹ kémi gan mọ̀ gbẹnu sí kí mọ̀ já mọ́ngòrò rẹ jẹ. Ntọ́da ò sí fẹ́ nìkan.
Bàbá, ṣé ẹ̀ ń ṣeré ni? Ah, ah, bá jẹ́ré ni kẹ́ stop ẹ̀.
Ń bọ̀ sí i, ń bọ̀ sí i.
Ah, eré yẹn wá expensive gan-an. Ah. Tẹ́ bá wá fẹ́ ọmọ, ṣé bí títí wá lọ́lá razor ni? Ah no, ìyẹn pọ̀ jù. Ah ah, ẹ má ṣe bẹ́ẹ̀ next time. But anyways, tẹ́ bá fẹ́ ọmọ, ọmọ pọ̀ lóríṣiríṣi, kò ń ṣe bí títí wá lọ́lá razor o. In fact, ó láwọn ọmọ kan tọ́rẹ́ mi ṣe ń kó bọ̀ láti Kòtónú, lẹ̀pá wà nù wọn, ọ̀rọ̀ bọ̀, pupa, dúdú, èyí tó nídìí, èyí tí ò nídìí, gbogbo ẹ̀ ló pèsè gbogbo àwọn ọmọ yẹn lára. So èyí tẹ́ bá ti fẹ́ nù ẹ̀, máa send pictures ẹ̀ kàn máa pick ni.
Ọ̀dà.
Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn.
Ọ̀dà.
Ẹ̀hẹ̀. Aha. Dàbí mo fẹ́ fún yín ní ₦80,000 tẹ́lẹ̀. Ẹ má worry, máa sọ di 200K.
Ah, ọ̀kárì bẹ́ẹ̀ tiẹ̀ rí. Ọ̀gá ó sì gbádùn mi dáadáa. Ó gbádùn mi dáadáa.
Ẹ̀yin máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ, ṣe ti gbọ́, èmi máa tọ́jú yín. Ṣówó ni máa fowó bá yín jẹ́.
Ah, ń ṣe jù bẹ́ẹ̀ lọ, ó sì gbádùn mi dáadáa. Ó ṣe jù bẹ́ẹ̀ lọ.
Mo jẹ́rìí yín.
Ọ̀kárì.
Bàbá bàbá, ẹ wọ, jẹ́ kémi máa lọ. Ó lẹ́jà kan tí àwọn mi ṣẹ̀ṣẹ̀ mú. So mo ní láti tètè débẹ̀.
Ọ̀kárì.
Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn.
Ọ̀kárì. Tètè lọ kọ́ lọ rèé kọ́ lọ rèé fọ̀ funfun.
Okay, sir. All right, ó dàbọ̀.
Ọ̀kárì.
Ayé ń lọ pẹ̀lú rẹ́sọ̀ lórí títì aládà o.
Wọ́n ní office worker ni.
Yeah.
So what form of work do you do?
I work with a tech company.
That's great.
Yeah, thank you.
Salary ẹ̀ máa wá tó bí èlò?
Basic salary 1.2 million, and sometimes I get more.
Ká ṣáà sọ pé ₦1.2 million.
Yeah.
That's not bad.
Why tó ṣe ń béèrè àwọn questions yìí?
Ah, nothing really. Mo kàn ní láti wà sure bí you lè take care me because I don't do broke guys.
Really?
Yeah.
Come on. I'll take care. I'm capable.
Okay, jẹ́ ká ṣe báyìí. Èló ló máa máa fún mi nínú salary ẹ̀?
Anything for you.
Okay. I want your salary. I mean everything.
Fẹ́mi.
Yes.
Alpha, ṣó rí mail yẹn?
Mo rí i, but kò yé mi.
Ah, kò yé ẹ. Inú àkáǹtì ẹni mo fẹ́ kẹ́ máa bá mi sanwó sí.
Tiwalọlá Babalọlá.
Yes. Actually, sister mi ni. And mo ní issue pẹ̀lú account mi for now. So any salary tó bá ń wọlé, ibẹ̀ ni mo fẹ́ kó máa wọlé sí.
Are you sure I should send it to that account?
Yeah, I'm very sure.
Okay, kò sí problem báyìí. Tó bá ti jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Okay.
And I hope my salary won't be late this time around.
No, not at all.
I'm Tolani Adesha. Nice meeting you.
Hi.
Lanre Shita lórúkọ.
Oh, nice meeting you too.
Àwọn ọ̀rẹ́ mi nìyẹn. Ọ̀rẹ́bìnrin ọ̀rẹ́ mi nìyẹn. Introduce yourself.
My name is Tosin Tosin Reso. Nice meeting you.
So you know me?
Ah, of course. Àfọmọ́ tó bá yẹ̀ṣẹ̀ jẹ mi ò ní mọ Reso.
Wow.
In fact, you are my mentor.
Banji.
Yes, sir.
Please, can we leave here? I'm not comfortable, just you and I.
Oh, okay. Like wọ́n ní VIP lókè.
Oh, cool. That's better.
All right, let's go. Hey guys, Mary.
Bye.
I'll see you later.
Like, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ mọ Reso.
Ó mọ̀ pé a máa rẹ oògùn náà. Èmi ò wá fẹ́ ká ṣàwo ṣàbámọ̀. Ọ̀wọ́, mo ti wá ṣètò àṣejẹ kan lẹ̀ fún ẹ. Bẹ́ẹ̀ ni, bọ́ọ̀ bá jẹ́ gbogbo oògùn tí ń bẹ lára rẹ̀ a máa jí pépé ni, nítorí pèrè báyìí ń lewé èyèyè.
Bàbá, ṣé ti wá rí reason tí mo ṣe love yín? Ẹ kí n máa fọ̀rọ̀ mi ṣeré rárá rárá. Ah, bàbá, ẹ máa pẹ́ fún mi lágbára Ọlọ́run.
Àṣẹ, àjọpẹ́ fúnra wa ni.
Àṣẹ.
Àjọpẹ́ fúnra wa ni. Ọmọ dáadáa ni ìwọ náà. Ò ń tọ́jú mi, èmi náà sì gbọ́dọ̀ tọ́jú ẹ dáadáa. Ọmọ dáadáa ni ọ́.
Ẹ ṣé gan, bàbá.
Káre.
Ẹ máa pẹ́ fún mi.
Ẹ káre.
Lágbára Ọlọ́run.
Ẹ gbé ẹ tó ní rè gbé fún, ẹ gbé fún, ẹ gbé fún. Mọ̀ jẹ́, mọ̀ jẹ́, mọ̀ jẹ́, ò gbọ́dọ̀ sọ̀rọ̀, ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Mọ̀ jẹ́.
Ṣé gbogbo ẹni máa jẹ ni?
Ẹ gbogbo ẹ ló máa jẹ. Ẹ jẹ tán, mọ̀ jẹ́ díẹ̀ díẹ̀. Àmọ́ mọ̀ sọ nǹkan kan, mọ̀ sọ nǹkan kan tó bá ti ń jẹ o. Sọ nǹkan kan. Ẹ mọ̀ lọ, ẹ mọ̀ lọ, ẹ ṣeun. Ẹ mọ̀ lọ. Mọ̀ jẹ́, yọ bọ̀ láàmú.
Ẹ ṣé gan, bàbá.
Ọ̀kárẹ̀.
Mo dúpẹ́ o. Ṣé rí bí bọ̀bọ́ yẹn ṣe fojú kan mi báyìí? Ṣé ni gbogbo ara ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní gbọ̀n pìpìpìpì. Àfi bíi pé kò tí ì rí mi rí tẹ́lẹ̀. Gbogbo ọ̀rọ̀ ẹnu ẹ̀ ń ṣe ló change. Ọlọ́run.
Ẹnìkan kì í fọ̀rọ̀ pápá bí ẹja. Àìfọ̀rọ̀ odò bàfẹ́. Gbogbo igi télégbèdé bá fọwọ́ bà, dídún ló máa dún. Tiwa lọ́lá rẹ̀ sọ, gbogbo ń tọ́ ọba ṣe báyọ̀ dà sí gbé ni.
Ah, bàbá, bẹ́ẹ̀ sì yín rí.
Àmọ́ ó yẹ kémi gan mọ̀ gbẹnu sí kí mọ̀ já mọ́ngòrò rẹ jẹ. Ntọ́da ò sí fẹ́ nìkan.
Bàbá, ṣé ẹ̀ ń ṣeré ni? Ah, bá jẹ́ré ni kẹ́ stop ẹ̀.
Ń bọ̀ sí i, ń bọ̀ sí i.
Ah, eré yẹn wá expensive gan-an. Ah. Tẹ́ bá wá fẹ́ ọmọ, ṣé bí títí wá lọ́lá Razor ni? Ah no, ìyẹn pọ̀ jù. Ah ah, ẹ má ṣe bẹ́ẹ̀ next time. But anyways, tẹ́ bá fẹ́ ọmọ, ọmọ pọ̀ lóríṣiríṣi, kò ń ṣe bí títí wá lọ́lá Razor o. In fact, ó láwọn ọmọ kan tọ́rẹ́ mi ṣe ń kó bọ̀ láti Kòtónú. Lẹ̀pá wà nù wọn, ọ̀rọ̀ bọ̀, pupa, dúdú, èyí tó nídìí, èyí tí ò nídìí, gbogbo ẹ̀ ló pé sí gbogbo àwọn ọmọ yẹn lára. So èyí tẹ́ bá ti fẹ́ nù ẹ̀, máa send pictures ẹ̀ kàn máa pick mi.
Ọ̀dà.
Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn.
Ọ̀dà.
Ẹ̀hẹ̀. Aha. Dàbí mo fẹ́ fún yín ní ₦80,000 tẹ́lẹ̀. Ẹ má worry, máa sọ di 200K.
Ọ̀kárì bẹ́ẹ̀ tiẹ̀ rí. Ọ̀gá ó sì gbádùn mi dáadáa. Ó gbádùn mi dáadáa.
Ẹ̀yin máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ, ṣe ti gbọ́, èmi máa tọ́jú yín. Ṣówó ni máa fowó bá yín jẹ́.
Ń ṣe jù bẹ́ẹ̀ lọ, ó sì gbádùn mi dáadáa. Wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ.
Mo jẹ́rìí.
Ọ̀kárì.
Bàbá bàbá, ẹ wọ jẹ́ kémi máa lọ. Lẹ́jà kan tí àwọn mi ṣẹ̀ṣẹ̀ mú. So mo ní láti tètè débẹ̀.
Ọ̀kárì.
Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn.
Tètè lọ kọ́ lọ rèé kọ́ lọ rèé fọ̀ funfun.
Okay, sir. All right, ó dàbọ̀.
Ọ̀kárì.
Oh.
Ọgbánámúnù.
Hi, darling. My darling Razor, how are you? Mo gbọ́ pé wọ́n ti san salary mi, so mo need change kékeré, ṣùgbọ́n kí tẹ fi ra foodstuff sílé.
Wonder shall never end. Kí n send owó sí ẹ?
No, just a little.
Dúró, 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 dúró. Ṣé mi ò béèrè lọ́wọ́ ẹ pé ṣe wà capable enough láti take care mi? And you said yes. Pé wà capable. Mo dẹ̀ ń gbà allowance lọ́wọ́ ẹ̀. So why tó ṣe máa tún ní pé nínú allowance mi kí n send owó sí ẹ? Fún kí ni?
Oh, tẹ need láti send pocket money just to get some food stuff.
Ṣorí tó bá já dànù kúrò lórí fóònù fún mi, ẹ̀jẹ̀ gan máa tán. Rubbish. Ah ah. Ẹ máa gbà mí kẹ́. Ṣé kò ṣe pé bọ́bọ́ ìtì fẹ́ máa ní mental problem?
Hello?
Banji. Banji. Ah, kí ló ṣe ẹ́? Ó jí mẹ́rin. I mean, ṣórúkọ ọ̀rọ̀ ẹ ni? Àbí ṣé wọ́n ti fi pọ̀ mọ́ gba tọ́kì lọ́wọ́ ẹ ni?
I don't understand. Ah ah, àjẹpọ̀ máa ń gun ẹṣin lọ báyà yàn lé. Ẹ̀kọ́ máa ń gun máa bá ẹ lé. Ṣé òun tó bá ti bú ẹ, ó ti bú àá náà ni?
100.
Ah ah, sọjí ààrẹ bọ̀bọ̀ yìí.
Ẹ̀yin guys, tejò mi yé jò mi tó fi ń fàyà fà.
Bọ̀bọ̀, ṣé kí n má tọ̀ ẹ́? Ejò ẹ ti fàyà wound. Ayé ejò ẹ ti ń ṣẹ̀jẹ̀. I mean, ṣé ojú ń dùn ẹni tí kò bá yẹ ó yà wà náà, nǹkan ti ṣe ẹ̀. Àtijọ́ tó ti pàdé ọmọ Razor yẹn, láyé ejò ẹ ti ń ṣẹ̀jẹ̀.
I swear, sharp guy for that matter. Ọmọ ìyá mi ò fẹ́ sharp mọ́ o.
Tọ́lá, wọ́n ti tán nǹkan láfọ́ rẹ o.
Ẹ̀yin guys, ẹ wo, fi sharp sílẹ̀. Every sharp guy ló máa ń ní mumu button. Razor ló ní mumu button mi lọ́wọ́, so ẹ fi mí sílẹ̀.
So ká fi Razor sílẹ̀ kó máa gé ẹ lọ́wọ́ lọ tó fi máa di mi kútúrú.
Liability, there must be accountability fún ability. Ẹ máa rún wọn o, ẹ máa rún wọn lọ, ẹ máa rún wọn o, nígboro ayé o. Májà tí ó kì í bẹ́ anybody jà, bọ̀bọ̀ máa já, ìyẹn tó bá dìjà. Májà tí ó kì í bẹ́ anybody jà, bọ̀bọ̀ máa já, ìyẹn tó bá dìjà. Májà tí ó kì í bẹ́ anybody jà, ó bọ̀bọ̀ máa já, ìyẹn tó bá dìjà. Májà tí ó kì í bẹ́ anybody jà, bọ̀bọ̀ máa já, ìyẹn tó bá dìjà.
Pẹ̀lú Razor o, ayé ń lọ. Lórí títí aládà o, ayé ń lọ o, màdé.
Tiwa lọ láre zọrin, kó yẹ fanda. Tiwa lọ láre zọrin, kó yẹ fanda. Tiwa lọ láre zọrin, kó yẹ fanda, kó yẹ fanda. Nígboro ayé, tiwa lọ láre zọrin, kó yẹ fanda. Tiwa lọ láre zọrin, kó yẹ fanda. Tiwa lọ láre zọrin, kó yẹ fanda, kó yẹ fanda. Nígboro ayé.
Tó bá yá wọn ní ìyá Àlàní dé o, tó bá yá wọn ní mo dé o, ṣọmọ ló mọ̀ pé mi níná dídá kan lẹ́nu.
Ìyálé mi, mo ní kí n ràn yín lọ́wọ́ ni. Ṣebí baálé wa náà ṣàlàfẹ́ dáná fún.
Gbẹ́ndórí burúkú ẹ̀ sàn ràn ta ni lọ́wọ́. Ṣé mo sọ fún ẹ pé ó rẹ̀ mí àbí mo ló sú mi olójú gbígbẹ?
Ah, ah. Kí ló dé tó ń pariwo láyà mi lórí? Kí ló ṣẹlẹ̀ gan-an?
Ẹ́, kí ló ṣẹlẹ̀ síta ni? Ẹ lè sọ fáyà yín pé mi níná dídá kan kó kúrò ń di àrò.
Ẹ ṣé pé oúnjẹ tí mo fẹ́ jẹ náà lọ fẹ́ sè é? Má dánmọ́dé ìlàmú fún mi. Yóò gbádùn ọkọ ẹ̀, yóò lásìkò tiẹ̀, ìgbà ló nígbà ló ti lò gba tiẹ̀, ìyá Àlàní.
Èmi ló gba tèmi, ìgbà tèmi ò lè lọ láíláí, kò lè lọ láíláí, mo sì ń lò ó lọ. Tẹ́ ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ẹ kúkú ní sọ síbi tó wà.
Àní pẹ́ débẹ̀. Àfi sùúrù. Ẹ wò, ọ̀dọ̀ bàbá yẹn nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan ni, àǹtí. God bless you.
Thank you. Thank you so much. Really appreciate.
It's okay. Kí ni ẹ padà, kí ló ṣẹlẹ̀? Ah, ah, ẹ wò, mi ò fẹ́ wàhálà o, torí Ọlọ́run òde Mẹ́kà o. Ṣé kò sí kọta sọ tẹ́lẹ̀ ni?
Ok, owó, owó.
Ah, ẹ ṣe normal now.
Bí o wá ní.
Ẹ ṣé, ẹ tiẹ̀ ṣe tẹ mú wọn wá.
Ẹ ṣé gan.
Thank you.
God bless you. Really appreciate.
Ẹ ṣé gan. Jesus, wo ibi tọ́rẹ̀ wá ń gbé.
Bẹ́ẹ̀ ẹ̀rọ lójú gbígbẹ.
Jẹ́ ń lò gba tèmi ìgbàdà ìgbà tó ń lò dà wọ́n dákun ọ̀kárí ọ̀kárí.
Ṣé kí n máa lọ?
Mọ́ lọ mọ́ lọ. Wo dákun, ìwọ má jẹ́ kókó ọláyà jẹ́ o. Ọmọ ọlọ́ kọ́ ọ bá mi sè kó dùn kó o fi rú sí i, ìwà gbẹnu sí i ọ̀kárí.
Tiwalọ́lá. Tiwalọ́lá.
Ah ah, Ṣẹ̀wà, Mojí.
What are you doing here?
Ah, what am I doing here? Báwo?
Yes, now.
My husband's house.
Your husband's house?
Yes.
Ní sùúrù náà. Are you okay? What's the husband's house? Jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló dé tó fi kúrò nílé látijọ́ yìí? O ò dágbére.
O ò sọ nǹkan kan, o ò sọ fún anybody, o kò kúrò just like that.
I don't think our friend is okay. She's not okay.
Kò look okay rárá o.
Tiwalola, this is not you.
There's nothing wrong now, mo wà okay.
Ah ah.
Mo wà okay. Ibi báyìí wà better than ibi tẹ́ pè ní home mi lọ now.
Jesus, Jesus. Tiwalola, ó wà okay o.
O ṣó ń pé bí.
Ó dà pọ̀ ti pààrọ̀ ọ̀rẹ́ wa.
Kí ni?
Ó dà pọ̀ ti pààrọ̀ ọ̀rẹ́ wa mọ́ wa lówó tí
Èmi náà ni nà, kí ló ṣe mí? Nǹkan kò ṣe mí o. Ah.
Ẹ dákun, kí ló sọ fún yín pé ó ṣe òun gan? Ẹ tí ì ṣe tán.
Ẹ káàsán sá. Ẹ wo, Ọlọ́run bá la fi ń bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọ̀rẹ́ wa ni. Ẹ bá wa sọ fún kó máa tẹ̀lé wa lólé àti miss ẹ. Ẹ jọ̀ọ́.
Àti miss ẹ, bẹ́ẹ̀ dẹ̀ gan ti miss ẹ, kókó wálé, ẹ jọ̀ọ́, fúngbà díẹ̀.
Please, abẹ́dẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé ẹ yọnu? Ẹ wo, bí ẹ bá jádànù kíá, ṣé ẹ fẹ́ ya wèrè òòjọ́ ni? Ẹ ọ yé mi, ọ dàbẹ́ ní pé ẹ mọ bọ́ ti ń lọ. Ẹ Tiwalọ́lá, mọ̀ bọ̀ ni, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀. Ọ̀kárì, ọ̀kárì o, ọ̀kárì o. Sọ fún wọn pé mo ṣe mo jèrè.
Mo ṣe mo jèrè.
Sọ fún wọn pé mo ti débi tí ń lo ìgbẹ̀yìn ayé mi.
Mo ti débi tí máa lò gbẹ̀yìn ayé mi.
Ọ̀ya, sọ fún wọn, sọ fún wọn pé bí wọ́n bá béèrè Tiwalọ́lá rè sọ o, ẹ sọ fún pé ó ti rí ibi tó sọ sí o.
Tó bá wá béèrè lọ́wọ́ yín pé Tiwalọ́lá Razor ńkọ́, ẹ sọ fún wọn pé mo ti ríbi sọ sí.
Àbẹ́yìn náà fẹ́ sọ síbí. Àṣẹ wàràwàrà ń bẹ lẹ́nu náà, àṣẹ wàràwàrà ń bẹ lẹ́nu òrùn, àṣẹ wòròwòrò ń bẹ lẹ́nu ràwé. Bí pẹpẹrẹ bá balẹ̀ báyìí, ìṣe ni màá ṣe. Ìjàkújà lásìwọ̀n ìjà, ìyàkúyà ni wèrè ya búkà lọ́jà. Ẹ ya wèrè òjò bọ́ ti rí. Mo rò bẹ́ẹ̀ ẹ fẹ́ ya wèrè. Wọ́n ti sẹ́sẹ̀ sọ́sọ́sọ́ ẹjọ́ ẹlẹ́jọ́ lóbi kú sí mọ́ tọkọ níbẹ̀.
I love you.
I love you too. I love you too.
Jẹ́ ká máa lọ.
Ẹ káre. Wọlé ẹ̀ tó ń jẹ. Okùnú la fi ń gbé tìta. Okùnú ẹ̀yà ẹ̀yà ẹ̀yà.
So many things that is world. Ilé ayé yìí mẹ́wàá ń bẹ. So many things that is world. Yeah.
Màámi, kí ló dé tẹ̀ ń sunkún náà? Nǹkan ayọ̀ leléyìí, ó yẹ kínú yín máa dùn ni pé mo tiẹ̀ lóyún, mo dẹ̀ tún wà nílé ọkọ mi. Ó yẹ kẹ́ gbàlù kẹ́ máa jó ni o.
Ọmọ tèmi débi báyìí, dúró náà, kí ló ṣe ní kó tó débi? Báwo ló ṣe tó fi dérú báyìí?
Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ, màámi? Bí mo ṣe rìn báwo? Ẹ wo, ilé ọkọ tèmi lèmi wà o. Ibi tí máa dẹ̀ bí gbogbo ọmọ inú mi sí ni mo ti dé yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ilé ọkọ? Ilé ọkọ tiẹ̀?
Ọkọ mi wà. Kí ni? Ẹ wo, mọ́ sunkún mọ́jà, ó yẹ kínú yín máa dùn fún mi.
Nílé babaláwo? Nílé ọkọ tiẹ̀? Tiwa.
Màámi.
Tiwa.
Màá.
Ayé mi o, ó ti padà gẹ́ẹ̀tì mi o, wọ́n padà gẹ́ẹ̀tì mi o.
Màámi, ẹ wo, ẹ máa jó jàre, kẹ́ máa yọ̀.
So many things that is world. Ilé ayé yìí mẹ́wàá ń bẹ. So many things that is world. Yeah. Ilé ayé yìí mẹ́wàá ń bẹ o. The more you look, the less you see. The more you look, the less you see. Oh, the more you look, the less you see. The more you look, the less you see. Oh. Ẹ̀wọ̀n ìpá ayé yìí ó ń yọ gan. Ọmọ rọra rìn, tó bá ṣubú ó ti lọ o. Ṣèbí ẹ̀ sọ láyé gbà. Adìyẹ tí kókó ó sì lè jẹ́ ká bàbá o. Tiwa lọ́la ò bá rọ́jú o. Lọ́nà ìrìn àjò rẹ̀ o. Tiwa lọ́la rẹ̀ sọ kárí ọ́. Ò bá rọ́jú. The more you look, the less you see. The more you look, the less you see. Oh, the more you look, the less you see. The more you look, the less you see. Oh, níbo ni ṣe kò sí o? Níbo ni wọ́n ti kí káríyé alẹ́ o? Níbo ni ṣe kò rí gbé sí? Níbo ni wọ́n ti kí káríyé alẹ́?